Ọ̀pọ̀ èèyàn tó gbàgbọ́ pé ètò ààbò ilẹ̀ Yorùbá ti yàtọ̀, tó gbàgbọ́ wípé àwọn agbésùnmọ̀mí, àwọn apààyàn, àwọn ajínigbé tí ìgbàgbọ́ wà pé Fúlàní ni wọ́n, wọ́n ti dá iṣẹ́ ibi wọn dúró ni wọ́n ń tún èrò ara wọn pa tí wọ́n sì ń tún ọ̀rọ̀ sọ lọ́sẹ̀ tá a wà yìí o. Nígbà tí àwọn tí gbàgbọ́ wà pé Fúlàní ajínigbé ni wọ́n, tí wọ́n di ìhámọ́ra ogun, tí wọ́n kó oríṣiríṣi nǹkan ìjà ogun, tí wọ́n lọ dá àwọn gbajúmọ̀ baálẹ̀ bíi méjì ní ìpínlẹ̀ Ògùn lọ́nà, tí wọ́n sì yin ìbọn fún àwọn baálẹ̀ ọkọ̀ ìlú. Ǹjẹ́ níbo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Àwọn baálẹ̀ wo ni wọ́n yìnbọn lù? Àti pé níbo ni ọ̀rọ̀ ọ̀hún ti wáyé? Àwọn baálẹ̀ méjì kan, èèyàn baálẹ̀ abúlé Kéléwù tó wà ní ìpínlẹ̀ Ògùn, olóyè Saibu Abdulrazak, àti baálẹ̀ abúlé Òkò tó wà ní ìpínlẹ̀ Ògùn náà, olóyè Ṣèṣí Ọdúnjọ, ní àwọn oníṣẹ́ ibi máa da ìbọn bò lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ níbo ni wọ́n ti pàdé àwọn baálé ọkọ̀ ìlú yìí? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìpàdé àwọn lọ́balọ́ba àti baálẹ̀ lọ́rùnlẹ̀kẹ̀ lọ́rùnlẹ̀kẹ̀ tó wáyé ní abúlé ọba ládé abúlé ọba ní ìpínlẹ̀ Ògùn ìní baálẹ̀ Saibiu àti baálẹ̀ Ọdúnjọ náà mà ti ń bọ̀. Ìyẹn ìpàdé tí àwọn orí adé ṣe láti wá ọ̀nà bí ìdàgbàsókè yóò ṣe bá àwọn abúlé àti agbègbè wọn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀. Àsìkò táwọn baálé ọkọ̀ ìlú méjèèjì sì ń bọ̀ tí wọ́n dé agbègbè abúlé Alábẹ̀ àti Òkèsá tó wà níjọba ìbílẹ̀ Ewékòró Local Government ní ìpínlẹ̀ Ògùn, ńlá àwọn oníṣẹ́ bíi má dédé yọ sí wọn lójijì tí wọ́n jáde láti inú igbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yin ìbọn lu àwọn baálé ọkọ̀ ìlú yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìbọn ní orí ni wọ́n ti yin ìbọn ba ọ̀kan náà baálẹ̀ náà, bẹ́ẹ̀ ni wọ́n yìnbọn ba kejì ní èjìká, tó sì jẹ́ wípé àsìkò tí eléyìí ṣẹlẹ̀ ìní àwọn ẹ̀ṣọ́ ààbò òṣìṣẹ́ So Safe Corps sí ìpínlẹ̀ Ògùn ìní wọ́n sáré fọ̀rọ̀ tó wọn létí, táwọn mẹ́ta kan nù wọn tó sì sáré lọ síbẹ̀ láti gbéná wojú àwọn oníṣẹ́ ibi ọ̀hún. Ṣùgbọ́n tó jẹ́ pé ìpakúpa ìní àwọn oníṣẹ́ ibi náà pa ọ̀kan lára àwọn So Safe Corps táwọn tó lọ síbi ìṣẹ̀lẹ̀ náà, táwọn méjì tó kù tó sì júbà ìròyìn pé wọ́n na pápá bora wọn sá lọ. Nígbà tó ń fìdí ìròyìn múlẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Òdùtọ́lá ní lóòótọ́ ló ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ ọ̀yún tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ó ní àwọn baálẹ̀ méjèèjì tí wọ́n yìnbọn bòlù wọ́n ti wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ó ló ṣe ní láàánú wípé àwọn ẹ̀ṣọ́ ààbò So Safe Squad tí wọ́n lọ síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n pa ọ̀kan nínú wọn, ó ní wọn kò mú nǹkan ìjà ogun lọ́wọ́ rárá. Ó ní bẹ́ẹ̀ ni wọn kò dúró de ọ̀gá ọlọ́pàá yan DPO agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti síwájú wọn kí wọ́n jọ kọ́wọ̀ọ́ rìn lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí náà láti dojú ìbọn kọ wọ́n. Ó ní èyí ló jẹ́ kí wọ́n pa ọ̀kan lára wọn nípakúpa. Ṣùgbọ́n o, arábìnrin Ọmọlọ́lá Òdùtọ́lá ní àwọn kò sùn, àwọn kò sì wò láti rí i pé àwọn wá àwọn tó ṣiṣẹ́ ibi náà jáde, tó sì ní ìgbésẹ̀ tí ń lọ, ìwádìí sì ti bẹ̀rẹ̀ láti jẹ́ pé gbogbo àwọn tó yìnbọn lu àwọn baálé ọkọ̀ méjèèjì náà tí wọ́n tún pa ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ààbò So Safe Corps ní làwọn yóò wá jáde láìpẹ́ láì jìnnà. Ọ̀pọ̀ ọmọ Yorùbá tó gbọ́ ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ nínú wọn bàjẹ́, tí wọ́n sì tún sọ wípé pẹ̀lú bí wọ́n tún ṣe ń pa àwọn baálẹ̀ Yorùbá níta gbangba sẹ́yìn, tó tún jẹ́ pé díẹ̀ ló kù kan tó pa àwọn odidi baálé ọkọ̀ ìlú lọ́jọ́bọ̀ tí í ṣe tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, wọ́n láfi kí gbogbo àwọn àgbàlẹ̀ Yorùbá kó tètè ṣèpàdé o, káwọn orí adé àtàwọn baálẹ̀ ọkọ̀ ìlú kí wọ́n sì lọ́ọ́ máa dira kan lọ́ọ́ máa túnra mú lásìkò yìí kí wọ́n má bàa kó ikú ẹ̀sín.